Sọ fún mi pé nǹkan tó rẹ̀ ń ṣe ń tẹ́tí mi ló ṣe ó gbẹ fún mi.
Ṣẹ́yìn kò lójú ni?
Èmi lọ́kọ náà, ìwọ ni ìyàwó tí bẹ́ẹ̀ mi ò understand nǹkan tó ń ṣẹlẹ̀. Mo dẹ̀ pé sẹ́fà kan, mo bẹ̀, mo tún invite àwọn ìlọ́tún lọ́sì.
Mr. Ẹ ti ń pẹ́ jù. Ìta.
Nísòro, ó mì pé òun padà ń lé mi bọ́ta.
Ìta.
Òun lé mi bọ́ta kọ́ ni.
Gbogbo tí ń jẹ́ tọ́lọ́run.
Oh no, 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 no. Ah, ẹ má jẹ́ kó tó bẹ́ẹ̀, ẹ má máa lọ.
Thank you for coming.
And kíkiní má bàa wà pọ̀ jù báyìí lọ. That's one of the major reasons why tí mo fi tẹ̀lé wá sílé. So tó bá jẹ́ pé ó ní nǹkan kankan tí ẹ̀ ń ṣe nínú ilé tí ó ń try láti affect ọmọ yìí, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ìbá ní kẹ́ try láti stop kíní yẹn.
Ẹ́ ò fẹjọ́ kan súnkà. Kò mọ̀ pé mi gangan gangan. Bẹ́ẹ̀ ló rojọ́, ló rojọ́, ló rojọ́.
Kẹ́mi kò máa ṣe nǹkan tó kọ́ máa láì kó máa display ṣá. Ó mọ̀ pé time ti lọ.
Ọ̀gá, calm down jàre, mo ń bọ̀. Ṣé eléyìí ò tó ń jẹ ni? Ah.
Ṣé ẹni tẹ́bí bá ń pa òun ló fẹ́ máa jẹ ògbélé?
You don't even need to tell me because I can, èmi náà lè, mo lè testify láti skin them.